Lọ́wọ́ yìí, lára àwọn ohun tó ń gbóná lọ́wọ́lọ́wọ́ ní orí social media, òun ni ohun tí Speed Darlington ń sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, Speed Darlington jẹ́ kí gbogbo wa máa mọ̀ wípé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àwọn èèyàn wọ́n ń kérora gidi. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé nígbà tí tenure Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tenure tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí yìí, ká tẹ̀ tó bọ́ sí ẹlẹ́ẹ̀kejì, ó ní kò sí kankan tó ṣẹnure, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé pé ẹlẹ́ẹ̀kejì tó wá fẹ́ wà yìí, pé tí a bá ṣọ́ra, ó máa burú jáì, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nìyẹn. Lọ́wọ́ yìí, ó dájú pé ọ̀pọ̀ ènìyàn ní Nàìjíríà, wọ́n ń dojúkọ ìṣòro ọrọ̀ ajé lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ìṣòro tí àwọn èèyàn tí wọ́n ń dojúkọ ó ní agbára. Orílẹ̀-èdè kẹ̀dẹ̀rẹ́, orílẹ̀-èdè yìí, the way tí gbogbo ẹ ṣe ń lọ, kò sí oúnjẹ. Àbẹ́ẹ̀rí oúnjẹ ti gbówó lórí gidi. Tá bá dẹ̀ tún fojú inú wò, tá bá tún máa rí pé in fact, tá bá fẹ́ wọkọ̀ báyìí, kò ṣeé wọ̀ mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé báwa náà ṣe ń rí. Ìgbésí ayé, ó sì ti nira. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé tí àwọn èèyàn ń gbé báyìí ó nira. Ìnira yìí ó pọ̀. Ìnira yìí pọ̀. Speed Darlington ó jáde tán, ó ṣàlàyé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sì ń ṣe àtìlẹ́yìn fún ìjọba, ibẹ̀ láti rí àwọn mìíràn tí wọ́n sọ pé ìrora yìí pọ̀ jù. Ṣùgbọ́n àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ìgbésẹ̀ tó ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ ṣe láti tún ọ̀rọ̀ ajé ilẹ̀ yìí ṣe, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ. Ní Nàìjíríà òde òní, àwọn celebrity tẹ́ ń wò yìí, wọn ò jẹ́ alárinà kò mọ́ o, nítorí pé báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, àwọn ni wọ́n ń tẹ́tí sí àwọn influencers àti àwọn entertainers. In fact, wọ́n ń tẹ́tí sí wọn gan ju àwọn olóṣèlú lọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, bó tilẹ̀ jẹ́ pé ọdún 2027, ìdìbò 2027 yìí tó ń bọ̀ yìí, ó sì jìn díẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìdìbò ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí ní gbóná lórí ayélujára bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, lọ́wọ́ yìí gbogbo àwọn ọmọ ìlú ni wọ́n ń béèrè. Ọ̀rọ̀ mi ò yé yín bí? Wọ́n ń béèrè pé ṣé ìdìbò 2027 tó ń bọ̀ yìí ṣó máa nípa gidi nínú ọrọ̀ ajé Nàìjíríà? Ṣé ìlú máa tòrò? Ṣé nǹkan máa ṣẹnure? Ọ̀rọ̀ mi ò yé yín bí? Wọ́n ní ṣé nǹkan máa ṣẹnure, ṣé gbogbo ẹ máa wà létò? À ń pariwo 2027, 2027. A ti gbọ́ lóríṣiríṣi. Gbogbo bọ́n ṣe ń sọ náà rèé pé a máa sọ ìlú dẹ̀rọ̀, a máa ṣe gbá, a máa ṣàwo. Ìbéèrè táwọn èèyàn ń béèrè, ṣé ó máa nípa eléyìí 2027 yìí? Ẹ̀yin ìjọba, ọ̀rọ̀ rèé, ọ̀rọ̀ ńlá leléyìí. Ẹ nídìí láti jẹ́ kí gbogbo ẹ̀ kó níyanjú ju àtẹ̀yìnwá lọ. Àlọ́wọ́ yìí, bóyá ẹnikẹ́ni faramọ́ ohun tí Speed Darlington ń sọ àbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ohun tó ṣe kedere, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ ìyípadà nínú ìgbésí ayé wọn. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí, ó ní ìbéèrè tó wà lọ́kàn gbogbo àwọn ọmọ ìlú báyìí. Ìbéèrè náà ni wípé àwọn olóṣèlú yìí wọ́n ń pariwo, a máa dogun, a máa dọgbọ̀n. Ìbéèrè náà ni wípé ǹjẹ́ àwọn olóṣèlú yìí wọ́n á lè fún àwọn ará ìlú ní ohun tí wọ́n fẹ́? Ṣé wọ́n á lè mú ìlú dẹrọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pariwo? Because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, nǹkan tó wà lọ́kàn àwọn ará ìlú ni wípé ta ni ẹni náà tó máa ṣe kó dáa? Ta lẹni náà kó máa ṣe kó dáa? Àwọn ọmọ ìlú táwa dẹ̀ mọ̀, ìwọ tó bá ṣe dáadáa, ìwọ gangan ni ó máa jèrè ọkàn wọn. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe kó dáa, ìwọ ni wọ́n máa tẹ̀lé. Ẹ̀yin olóṣèlú, ọ̀rọ̀ ńlá rèé o. Ẹ ṣe kíá kẹ́yìn náà kẹ́ ṣe ohun tó dáa. Kò ń ṣe wípé kẹ́ sọ pé báyìí báyìí lẹ fẹ́ ṣe. At the end of the day, nǹkan míì Lẹ máa ṣe tẹ́ bá ti débẹ̀ tán? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Nǹkan tí àwọn ọmọ ìlú ń béèrè nìyẹn. Ǹjẹ́ ṣé ó máa ṣe é ṣe? Ǹjẹ́ ṣé ẹ máa ṣe bí ẹ ti ṣe promise àwọn ọmọ ìlú? Gẹ́gẹ́ bí àwa ti ṣe rí, ohun tí èmi rò ní wípé ìjọba, anything tí ìjọba bá ní àwọn fẹ́ ṣe, ó yẹ kí wọ́n lè máa ṣe o. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwọn aráàlú yìí kan náà, àwọn ni wọ́n dìbò fún yín. Dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti sọ̀rọ̀ wípé ó ní ohun tí ìjọba fẹ́ gbé ṣe pé díẹ̀díẹ̀ ni. Àwa náà mọ̀ pé tí nǹkan bá fẹ́ ṣẹnu re díẹ̀díẹ̀, èèyàn máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibì kan, ṣùgbọ́n wá ní oyè ibi tí àsìkò tó yẹ kí wọ́n fi ṣe àwọn nǹkan náà tí inú ọmọ ìlú máa dùn. Nítorí pé gbogbo ẹ ṣe ń lọ náà, à ń rí wípé àwọn ìjọba wọn ń gbìyànjú ara wọn, ṣùgbọ́n ìgbìyànjú náà kò tíì tẹ́ ará ìlú lọ́rùn bó ti yẹ kó rí. Ní báyìí, kí ni ẹ̀yin ará ìlú, kí ni ẹ rò? Ìwọ tó ń gbọ́ mi, kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ yìí? Ṣé àwọn ará ìlú, ṣé wọ́n ń bínú kọjá àyè ni? Àbí kò yé yín bí? Ṣé gbogbo bí wọ́n ṣe ń pariwo yìí, tí wọ́n ṣe ń pe àkíyèsí ìjọba sí bó ṣe ń lọ pẹ̀lú nǹkan tí Speed Darlington tóun náà sọ, ṣé wọ́n sọ̀rọ̀ kọjá àyè ni àbí òótọ́ ibẹ̀ ni wọ́n sọ? Ṣé ẹ̀yin rò pé bí gbogbo àwọn celebrity kọ̀ọ̀kan bọ́n ṣe ń jáde, tí wọ́n á ń sọ èròǹgbà wọn lórí ẹ̀rọ ayélujára látàrí bí àwọn olóṣèlú bí wọ́n ṣe ń ṣe àwọn ará ìlú, ṣé ó dàbí? Àbí gbogbo àwọn celebrity oríṣiríṣi náà la mọ̀ ńgbà náà lọ́hùn tó jẹ́ pé wọ́n lo àwọn kọ̀ọ̀kan nínú wọn tí wọ́n fi ń ṣe campaign. Ibẹ̀ náà láti rí pé àwọn kan tún wà tó jẹ́ wípé ó dàbí kò tẹ́ àwọn yẹn lọ́rùn. Ṣùgbọ́n nígbà tá ti wá táwọn náà ti wá ń rí bó ṣe ń lọ sìn, olúkálùkù wọn ti ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ mi ò yé yín bí? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jáde lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe yẹ kí ó rí látàrí promise tí àwọn ìjọba tó ń promise àwọn èèyàn. So ìdí tèmi fi ń béèrè nìyẹn o, wípé ṣé bí wọ́n ṣe ń jáde yìí, ṣé ó bójú mu? Ẹ dẹ̀ mọ̀ pé àwọn celebrity tó máa ń lò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, àwọn ni wọ́n nígbàgbọ́ nínú àwọn celebrity yìí. Anything tẹ́ bá lò wọ́n fún, àwọn èèyàn máa sáré, wọ́n máa sáré fẹ́ tẹ̀lé. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ti ṣe mọ̀, ó ń ṣẹlẹ̀ dáadáa. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. A ní rí jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. Ẹ tẹ̀lé Pilado World fún ìtúpalẹ̀ mìíràn. Ó dàbọ̀.